Àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ọ ó dáa, ẹ kú lé ẹ̀yin ará lé àti èròǹgbòrò ilé tí Ọlọ́run tún fún lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ wa nírú àákò báyìí ní ìrọ̀lẹ́ tòní tí ó jẹ́ ìsinmi ológo. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín, ojú wa kò ní kọ àtórí, bẹ́ẹ̀ sì ní etí wa láti Èdùmàrè kò ní kọ àtúgbọ́ láti ti Èdùmàrè ọba mi òkè. Ẹ wo, ẹ jẹ́ ká tó máa fi lè kiri wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò wàràlú, ètò gbogbo ọmọ Nàìjíríà, ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó ń ṣe agbátẹrù fún ètò náà. Ẹ tàtàkùnmọ́lẹ̀ sí nàmbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Ẹ wò, lónìí ọ̀rọ̀ díẹ̀, àyè tó pọ̀ iná láàfilẹ̀ fúnra wa lónìí láti lè mọ kúlẹ̀kúlẹ̀ nípa ọ̀rọ̀ àṣẹ ìgbédìde. Ẹ wò, bẹ́ẹ̀ yàn bá wà tó bá ṣubú tó ní pé ah, bí mo ti ṣubú yẹn dákun, ó tẹ́ mi lọ́rùn kí n wà bẹ́ẹ̀ pé mi ò tiẹ̀ fẹ́ gan kí n dìde. Ẹ wò, irú òun tó ẹ rí i pé ààyè wọn á ṣe bẹ́ẹ̀ á wà ní ojú kan náà. Ọ̀dà ìránṣẹ́ náà tí Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ tó wọ́n lè fún wa lọ́sàn-án tòní, èèyàn bàbá wòlíì ohun ayélujára àgbáyé láti mọ̀ wọ́n bí ẹni mowó, bàbá wòlíì Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní bàbá wo agbára. Bàbá tí wà ń kalẹ̀ ní yàrá agbára yàrá mọ́kẹ́ tó máa gbé bàbá wòlíì wọlé láti tó máa fi ojú wọn hàn fún ti tòní. Ọ̀dà gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí máa sì máa pé ẹni náà mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọn jọra wọn. Ológundé Michael ló kọ́ dọ̀dọ̀ tèmi tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kò sí mi ò ní ẹ sì kó àyè bẹ̀ ṣe dáadáa lábá yín. Ah, bàbá wòlíì.
Olóòtú o.
Mo kí yín pé kò sí mi ò ní sá.
Ah, ẹ ṣé.
Ẹ mo sì fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín káàbọ̀ sún yàrá agbára yìí.
Ẹ ṣé wọn.
Ẹ wá kí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n wà nílé tó sì wà lóko.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé èyí tẹ́ ń wò mí live and direct. Mo gbàdúrà pé lórúkọ Jésù Olùgbàlà, májẹ̀mú tí ń ṣiṣẹ́ tako ògo ayé ẹni kò ní rí ọ dí lọ́wọ́.
Àmín. Kódà ẹ ṣe bàbá wòlíì ní gbọ́dọ̀ nǹkan ìwà fi àdúrà ṣéde tòye ká máa bẹ̀tẹ̀ lọ.
Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run alágbára, ẹgbà ọpẹ́ wa.
Àmín.
Ẹgbà ìyìn wa.
Àmín.
Ní ti ìgbédìde yẹn, Olúwa gbé wọn dìde.
Àmín.
Gbogbo àwọn olùgbé ètò yìí lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, Olúwa fàánú gbé wọn dìde.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá. Ah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ ti ń bá wa sọ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí, ẹ sọ wípé ní oṣù yìí tó jẹ́ oṣù àjíǹde, ó sì jẹ́ oṣù ìgbédìde.
Bẹ́ẹ̀ni.
Bàbá wòlíì, ẹ àkórí ẹ̀kọ́ yìí, ǹjẹ́ a ṣe wà lórí rẹ̀ àbí àtúbọ̀ sí abala bòmí?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ọ̀rọ̀ ìgbédìde, tá a bá yànnà náà fún odidi oṣù 4, Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló kàn máa ma fi ara wọn sínú ìdè.
Kábíyèsí.
Náà kàn máa ma yọ̀ǹda fún Sátánì láti da ayé wọn lóró. So tí a bá wá ń sọ̀rọ̀, tí Ọlọ́run bá ní ohun tó ń fẹ́ ṣe nínú oṣù kẹrin ni pé òun fẹ́ gbé wọn dìde, bá fi oṣù 3 ṣe, kò léèwọ̀.
Ọ̀dà.
Ṣùgbọ́n ní tí òní, à ń tẹ̀síwájú nípa ìgbédìde Jósẹ́fù lórí ilẹ̀, part 6.
Kábíyèsí. Ah ah ah, bàbá, bẹ́ẹ̀ ń bá wa ní kí n bí yín sà, ẹ rí i pé mo sọ kan lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ èèyàn bá ṣubú, ẹ yìí tó sì wí pé ah, bí mo ti ṣubú yìí o, àdó tiẹ̀ tẹ́ mi lọ́rùn, mi ò tiẹ̀ fẹ́ dìde. Bàbá, ẹ dákun, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ipò wo la lè sọ pé wọ́n wà nínú ayé?
Olóòtú.
Bàbá.
Tábà wá rẹni tó lóun ò lè dìde, tó ní kàn fi ń lẹ̀, Ẹ jẹ́ ká fi í lẹ̀.
Bóun ti wà yìí. Ah ah.
Bíbélì sọ pé pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe.
Ní ṣíṣe, bẹ́ẹ̀ ni, bàbá.
Ṣùgbọ́n nǹkan kan wà tí Ọlọ́run ò lè ṣe.
Ẹ jẹ́ ń gbọ́.
Ohun kan tí Ọlọ́run ò lè ṣe, olóòtú, ó ní pé Olúwa fi mí lẹ̀ sí àyè tí mo wà yìí.
bàbá.
Fi mí lẹ̀ bó ṣe dá mi. Ọlọ́run á ní ẹ fi lẹ̀.
Kábíyèsí.
Kò lè God cannot force you. Ó wọn lè force rẹ pé kò dìde. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé kò sí ẹni tó dìde tó padà bójú wo ìsàlẹ̀ tí ò ní gbégbá ọpẹ́.
Kábíyèsí Lódùmarè. Ah, mo ti yan tí mo fẹ́ yọ ṣáájú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan. Mo sọ pé ẹ lónìí ẹ ọ̀rọ̀ díẹ̀, àmọ́ àṣekínni àáfà yìí láti ṣe kínni láti tú pẹ́rẹpẹ́rẹ tó palẹ̀ ìgbédìde yìí fún gbogbo ọmọ Nàìjíríà tí ẹ láǹfààní láti wà ní abẹ́ ohùn bàbá ní ọ̀lẹ́ tòní. Ẹ wo, á lọ kẹlọ́hùn, á lọ rèé mú mi bàbá wa padà dé. Ẹ wo, ẹ má jẹ́ ń tẹ̀yìn ọ̀rọ̀ tòní, apá kẹfà náà la wà ní orí rẹ̀ báyìí. Yóò ṣe bẹ́ẹ̀, yóò ṣe ayé mi àti olórí àti àǹfààní tó pọ̀ dáadáa. Ẹ má bá wa kálọ, ẹ má yìí kú o. Ó yá, lókè lọ́n kálọ̀ ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, à ń bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Olúwa, mo fẹ́ dìde o. Olúwa, gbé mi dìde o. Káráyé lè mọ̀ wípé mo ní ògo. Ẹ wí jáde, Olúwa, mo fẹ́ dìde o. Ẹ̀yin ń kọ́? Olúwa, gbé mi dìde o. Káráyé lè mọ̀ wípé mo lógo. Amen.
Amen.
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi lónìí, mo kí ọ kú oríire. Ọba àwọn ọba ló rán mi sí ọ. A wà lórí ẹ̀kọ́ ètí à ń bá bọ̀ láti ẹ̀yìn wa, ìgbédìde Joseph lórí ilẹ̀, apá kẹfà. Gbogbo ènìyàn, ìran láre o wípé o gbúdọ̀ dìde nínú oṣù àjíǹde yìí. Oṣù kẹrin, oṣù ìbújáde ni. A rán mi sí ọ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbélé mi lọ́wọ́. Gbogbo ènìyàn, kí a tó lè gbé ọ dìde, nǹkan kan ti gbúdọ̀ ṣẹlẹ̀. Tó bá fẹ́ kán gbé ọ dìde, ọwọ́ Ọlọ́run ní ìgbédìde rẹ̀ wà. Ìwọ gangan ló àṣiṣẹ́ fún ìgbédìde yìí. Gbogbo ènìyàn gbọ́, mo fẹ́ kó o mú báírò ẹ, mo fẹ́ kó o kàn kankan sílẹ̀, nítorí pé iṣẹ́ tí a rán mi sí ọ, iṣẹ́ tó lé ní o. Nínú ìwé Isaiah chapter 45, ìwé Isaiah 45, ẹ jẹ́ wo ẹsẹ̀ 13, kí ló sọ níbẹ̀? 45 verse 13.
Mo ti gbé e dìde nínú òdodo.
Ọlọ́run ló bá ọ sọ̀rọ̀ pé mo ti gbé ọ dìde nínú òdodo. Yes.
Èmi ó sì mú gbogbo ọ̀nà rẹ tọ́.
Gbogbo ohun tó rò pé ó ti dàrú yẹn, Ọlọ́run á straight nẹ̀. Yes.
Òun ó kọ́ ìlú mi.
Ọlọ́run ló wọ́n kọ́ ìlú fún ọ. Yes.
Yóò sì dá àwọn òǹdè mi sílẹ̀. Kì í ṣe fún iye owó tàbí èrè.
Kì í ṣe fún ọ̀rọ̀ owó la ń sọ yìí tàbí èrè.
Ni Olúwa àwọn ọmọ ogun wí.
Lolúwa àwọn ọmọ ogun wí. Yes.
Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí.
Pé èrè iṣẹ́ Íjíbítì àti ti Ethiopia àti ti àwọn ará Sébà.
Ẹ já padà lọ sí ẹsẹ̀ 12. Kí lẹ́sẹ̀ 12 sọ níbẹ̀? Verse 12.
Mo ti dá ayé.
Mo ti dá ayé.
Mo sì ti dá ènìyàn sórí rẹ̀. Èmi.
Èmi.
Àní ọwọ́ mi.
Ọlọ́run lọ́wọ́ ni. Yes.
Ni ó ta àwọn ọ̀run.
Ló tà wọ́n sọ́run. Yes.
Gbogbo àwọn ogun wọn ni mo ti pàṣẹ fún. Mo ti gbé e dìde nínú òdodo.
Nínú òdodo.
Èmi sì ti mú gbogbo ọ̀nà rẹ̀ tọ́. Òun ó kọ́ ìlú mi. Yóò sì dá àwọn òǹdè mi sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
Mi ìmọ̀ bóyá ìwọ náà ti ń ronú ìgbédìde fún ọjọ́ tó ti pẹ́. Ọ̀nà wo la fi sọ mí di ńlá? Kí ni màá ṣe tèmi náà dókè? Ìrìn àjò wo ni mo fẹ́ rìn? Ṣé orí òkè ní kí n lọ ní àbí orí ilẹ̀?
Ṣé àwọn ikọ̀ àtìríjú ni kí n máa wọ́ kiri ni? Ṣùgbọ́n gbólóhùn yẹn jáde sí wọn lórí àkéte àìsàn wípé bí Olúwa ti ń bẹ tí agbára rẹ̀ bẹ, á gbé ọ dìde.
Àmín.
Lórúkọ Jésù tí Násárẹ́tì, mo lá gbé ọ dìde.
Àmín.
Gbogbo ọwọ́ tó dá ọ dùbúlẹ̀, gbogbo agbára tó lòun ní sún sókè, gbogbo agbára tó fi ògo èmi dé ọ̀la, lórúkọ Jésù, idà Ọlọ́run bá.
Àmín.
Gbọ́, arákùnrin, arábìnrin, a gbé iṣẹ́ ńlá kan lé mi lọ́wọ́. Mò ń kà nínú ìwé Isaiah chapter 62, ìwé Isaiah chapter 62. Mo kàn fẹ́ wo ẹsẹ̀ ìkẹfà. Kí ni Bíbélì sọ fún wa níbẹ̀? 62 verse 6. Yes, verse 6.
Èmi ti fi alóore sórí odi rẹ.
Gbọ́n tí Ọlọ́run sọ o. Yes.
Ìwọ Jerúsálẹ́mù.
Ìwọ Jerusalem.
Kì yóò pa ẹnu rẹ̀ mọ́.
Alóore yẹn ò gbúdọ̀ pa ẹnu rẹ̀ mọ́.
Lọ́sàn-án.
Lọ́sàn-án.
Àti ní òru.
Àti lóru.
Títí láé.
Títí láéláé.
Ẹ̀yin tí ń ṣe ìránṣẹ́ Olúwa.
Gbogbo ẹ̀yin tí ń ṣe ìránṣẹ́ Olúwa.
Ẹ má ṣe dákẹ́.
Olúwa ní ká má dákẹ́ o. Òun ló fi, òun ni mo tó fi ló fi ká mi lára, ni mo fi múra, ni mo fi ń sọ ohun tí Ọlọ́run kì í sọ ni pé nínú oṣù kẹrin, ìdílé rẹ̀ á gbé dìde.
Àmín.
Iṣẹ́ rẹ̀ á gbé dìde.
Àmín.
Ògo rẹ̀ á gbé dìde.
Àmín.
Ṣùgbọ́n báwo ló ṣe lè ṣe é láì ní Jésù Olùgbàlà? Láì wá Jésù rí, o ò lè dìde o. Láì ní agbára ìgbédìde, báwo ni ìgbédìde ṣe fẹ́ yá? Gbogbo ènìyàn, ọ̀rọ̀ rèé o. Kí bàbá ló ṣe fẹ́ ṣe? Alóore ti jíṣẹ́ o. Àwọn mi ní gbogbo ọ̀nà láti wá bá ọ, láti sọ̀rọ̀ fún ẹ wípé ipò tó wà yìí kì í ṣe ohun tó yẹ kó wà. Ayé tó ń gbé kì í ṣe ayé rẹ. Gbogbo ọ̀rọ̀ ló ti jáde. Mi mọ̀ bóyá o ṣetán fún ìgbédìde. Gbogbo ènìyàn, ẹ gbóhùn Ọlọ́run lẹ́nu mi. Gbogbo ẹni tí ayé ti rò pin, gbogbo ẹni tí ayé ti dá dúró, gbogbo ẹni tí ogun ti dìde sí tó padà ń rojọ́ pé nígbà kan rí mo ní mọ́tò rí, nígbà kan rí mo kọ́lé rí, ìyẹn ò ní jẹ́ ìpín ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo ní kò ní jẹ́ ìpín ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo ní kò ní jẹ́ ìpín ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ìwé Ámọ́sì orí kẹta yẹn, Amos chapter 3, ẹ jẹ́ àwọn tí ẹsẹ̀ ìkeje sọ nípa ìgbédìde yìí. Yes.
Nítorí Olúwa kì yóò ṣe nǹkan.
Olúwa ò lè ṣe ohunkóhun o.
Ṣùgbọ́n yóò fi ohun kọ̀kọ̀ hàn àwọn ìránṣẹ́ rẹ̀.
Á fi nǹkan ìkọ̀kọ̀, á fi hàn àwọn wòlíì rẹ̀, á fi hàn wọ́n. Yes.
Kìnìún ké ramúramù. Ta ni yóò bẹ̀rù?
Ta lẹni tó lè bẹ̀rù?
Olúwa ti sọ̀rọ̀. Ta ni yóò ṣe aláìtẹ̀lé?
Hallelujah.
Hallelujah.
Ìbéèrè tí mo wá ń béèrè ni pé kí ni ìṣe ìgbédìde ṣe jẹ́ dandan? Ìgbédìde tí a ń sọ̀rọ̀, báwo ló ṣe wá jẹ́ dídán ọ̀ranyàn ni? Báwo ló ṣe jẹ́ dandandandan pé ká gbọ́dọ̀ gbé ọ dìde? Àkọ́kọ́ tó fi jẹ́ dídán ni pé ipò tó wà yìí kò yẹ kó ọmọ ó bá ọ níbẹ̀. Ààyè tó hámọ́ yìí kò yẹ káwọn ọmọ ó pa wọn ní. Bàbá ò lè jìyà kí ọmọ tó padà gbé, màmá ò lè máa ṣàárù kọ́ ọmọ tó máa tọrọ. No, ìran mẹ́ta rẹ̀ ò gbọ́dọ̀ tòṣì. Òun ló yẹ kó béèrè fún àdúrà ìgbédìde. Òun ló yẹ kó Ọlọ́run tètè fawọ́ ẹ lọ sókè lọ síbi gíga. Kí ni ìgbédìde fi jẹ́ dandan? Ihun tó fi jẹ́ dandan ni pé kí àwọn ọmọ wa má bàa bá wa nínú ṣubú ṣeré ìyanu. Ẹlòmíràn á ga lẹ́ni, ọ̀la á ṣubú. Ẹlòmíràn á nílé ní, kò ní ní lọ́la. Ẹlòmíràn á rí ṣe lónìí, kò ní rí ṣe lọ́la. Òun ló fi yẹ kó tètè béèrè fún ìgbédìde tiẹ̀ o. Bí Ọlọ́run bá lè rántí Jósẹ́fù tó lálàá tá a lá gbé dìde, á gbé ìwọ náà dìde lórúkọ Jésù. Mo lá gbé iṣẹ́ rẹ dìde. Mo lá gbé ògo rẹ dìde. Ìgbéyàwó tó ti dàrú yẹn, Ọlọ́run lòun á gbé dìde. Àánú Ọlọ́run àwa ò rí o. Nínú oṣù tó wà yìí, wá àyè kó súnmọ́ Ọlọ́run. Lọ gba Kristi Jésù ní Olúwa àti Olùgbàlà. Súnmọ́ ẹlẹ́dàá rẹ, rántí ẹlẹ́dàá rẹ nígbà tí àkókò ewu ò tí ì dé. Ìwọ ni bàbá ń bá sọ̀rọ̀, màmá, ìwọ la ń bá sọ̀rọ̀, torí pé bí èní ṣe rí, ọ̀la kò lè rí bẹ́ẹ̀. Òun ni mo fi kọrin yẹn pé Olúwa, mo fẹ́ dìde o. Ẹ sọ̀rọ̀.
Olúwa, gbé mi dìde o.
Káráyé lè mọ̀
wípé mo lógo.
Olúwa o, Olúwa,
mo fẹ́ dìde o.
Ní kíákíá.
Olúwa, gbé mi dìde o.
Káráyé lè mọ̀ wípé mo ní ògo. Ológo, ògo bẹ nínú ìrìn àjò rẹ. Àwọn aráabí ló gbọ́wọ́lé ògo yẹn. Àwọn ìka ènìyàn, àwọn alágbára bíi òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, àwọn ló bá wọn fà á. Ìrìn àjò wọn ló wọ́n yẹ kó ṣe? Àkọ́kọ́ ni pé kó dá Kristi Jésù mọ̀. Àìkejì ni pé kó súnmọ́ Ọlọ́run, kó jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà. Ìgbà yẹn la tó lè dẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, la tó lè dárí rẹ̀ jì ọ́. Ìgbà yẹn lọ́lọ́run tó lè gbẹ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ. O nílò kó ké, you need to cry for change. Àyípadà yẹn, ìwọ ló nílò kó bẹ Ọlọ́run. Jábẹ́sì ó kígbe pé Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run yí ayé rẹ̀ padà. Màmá, ìwọ náà nílò kó kígbe, o nílò kó súnmọ́ Ọlọ́run, o nílò kó wọ́ ojú Ọlọ́run, o nílò kó pariwo, o nílò kó kígbe kọlọ́run lè gbà ọ́. Wá gbọ́ o, àwọn kan wà ní àyè tó wà yìí lánàá, ipò tó wà tó ń gùn ọ́ gàlégàlé. Màmá, bàbá, ayé tó wà tó rò pé kò sẹ́ni tó lè wà ń bẹ̀, ẹnìkan ti wà ń bẹ̀ lánàá, ó ti kúrò ń bẹ̀ o. Ìwọ ló wà ń bẹ̀ lónìí, ẹnìkan tó wà ń bẹ̀ lọ́la. Òun ló yẹ kó o béèrè fún ìgbédìde ayé rẹ, kó o béèrè fún ìgbédìde iṣẹ́ rẹ, kó o béèrè fún ìgbédìde ògo yẹn, torí pé ògo yẹn wà ń bẹ̀. Ológo, gbogbo èèyàn mọ̀ pé ológo, ṣùgbọ́n báwo lógo yẹn á ṣe pẹ́ lọ́wọ́ ẹ̀? Òun náà ni kó wá Jésù Olùgbàlà rí, ọba akirisore, ọba àwọn ọba, Ọlọ́run tí ó sọ ohun tí ó lè ṣe. Mo gbàgbọ́ pé níparí ẹ̀kọ́ yìí, ìwọ náà á gbé ọ dìde.
Àmín.
Lórúkọ Bàbá, mo lá gbé ọ dìde.
Àmín.
Lórúkọ Ọmọ, mo lá gbé ọ dìde.
Àmín.
Àwọn ọmọ tó tinú rẹ̀ jáde, èyí tó wà káàkiri gbogbo ibi tó wà yẹn, Ọlọ́run yanu á gbé wọn dìde.
Àmín.
Gbogbo májẹ̀mú aya búburú, aya rere, aya búburú èyí tó ń ba ìṣe rere jẹ́, Ọlọ́run á yà ó yà.
Àmín.
Gbọ́, bàbá tó ń gbọ́ mi, ìgbédìde rẹ̀ ó dájú nínú oṣù.
Àmín.
Mo ní ìgbédìde rẹ̀ ó dájú nínú oṣù.
Àmín.
Ẹnìkan wà tó ń fúnká, kìkì sí ìbùkún ni o. Ẹnìkan wà tó ń háwọ́, kìkì sí àìní ni. Mi ìmọ̀ bóyá ìwọ náà ṣe tán láti jọ̀wọ́ ohun tó ní fún ẹlẹ́dàá rẹ̀. Kí ló ń tó níyẹn? Kí ló ń tó Ọlọ́run ń béèrè? Ẹ̀mí ẹni, ẹ̀mí rẹ, ọkàn rẹ ni Ọlọ́run ń béèrè. Tó bá lè fi ọkàn rẹ fún àwọlé olúmọ wà lẹ́nu lẹ̀kùn, mò ń kan lẹ̀kùn. Tẹ bá gbọ́ igbe, tẹ bá ṣílẹ̀kùn, òun á bá ọ wọlé, òun á bá ọ jẹun. Màmá tó ń wò mí, bàbá tó ń wò mí, kì í ṣe ìrìn àjò yìí ní òpin ayé rẹ o. Kì í ṣe bí tó wà yìí ló máa bá ní ó bá lọ tó ní pé ó àsìkò ti tó láti ká gbé orí ẹ̀ sókè. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á fọ̀hún.
Àmín.
Mo láàánú Ọlọ́run á fọ̀hún.
Àmín.
Joseph tí a forúkọ rẹ̀ ń pè ìgbédìde, Joseph ṣiṣẹ́ o, ó jẹ́ olóòótọ́ sí Ọlọ́run, ó wá àyè fún Ọlọ́run, Ọlọ́run sì wá àyè fún. Mi mọ̀ bóyá ìwọ náà ṣe tán láti di ẹni ìgbédìde. Ìpàdé ọwọ́ agbára rẹ̀ èyí tá a máa ṣe ní ọjọ́ àánú every Wednesday, ó yẹ kó wá o. Ó yẹ ká jìjọ gbàdúrà wípé àánú Ọlọ́run á fàwọ̀ náà sókè, àánú Ọlọ́run á gbé wọ dìde. Àdúrà la fi ń gbàsà, kò yọ, distance is not a barrier. Ibikíbi tó ń kó wà, wáàyè ẹ̀jẹ̀ àríra wa. Mo gbàdúrà pé ìwọ nìyanu kan.
Àmín.
Àlàáfíà.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára, ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Ó dáa, mú kí yín pé ẹ káàbọ̀ padà. Ẹ tí mo sì lérò wípé ní ọ̀rọ̀ tòní, ẹ̀kọ́ tá a ti kọ́, ìta sì ti gbọ́, èmi lérò pé yóò ti ṣe kankan nínú ayé wa, yóò ti bùkún fún ayé wa lọ́pọ̀lọpọ̀ látàrí ẹ̀kọ́ tí a ti kọ́ tòní tí a pè ní ìgbédìde Joseph lórí ilẹ̀ apá kẹfà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dáa, bàbá, mo máa kí yín pé ẹ kú iṣẹ́ Olúwa.
Olóòtú, ọmọ ṣe, ẹ ṣeun.
Mo sì kí yín pé ẹ kú wọ̀ láti ẹ̀ka bàbá wòlíì. Bàbá, ẹ sọ̀rọ̀ ń pa ìgbédìde sà.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ń sọ̀rọ̀ ń pa ìgbédìde, ẹ sì mọ̀ pé ẹ sọ kí nìkan wípé ní ẹni pé àwọn ọmọ ológun náà ní ogun máa ń dojú kọ. Bàbá, gẹ́gẹ́ bí látàrí ọ̀rọ̀ yìí, bí èèyàn bá wà ń dojú kọ ogun, ṣó túmọ̀ sí pé èèyàn lè dìde ni?
Olóòtú o.
Bàbá wòlíì.
Bí ènìyàn bá ń dojúkọ ogun, ìdánilójú wà yìí pé dandan la borí ogun.
Kábíyèsí.
Tó bá sì borí ogun, ìgbédìde dé nìyẹn. Ìgbédìde dé.
Tọ́ mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
Nọ́mbà tí ẹ ó máa ṣe bẹ́ẹ̀ pé bàbá wòlíì síre ìyún lẹ́yìn tó tò ní bí ẹ bá ti yọ̀ǹda wọn tán lórí ètò yìí, mú ní láǹfààní láti máa bá wọn sọ̀rọ̀ sí iwájú sí. Nọ́mbà náà rẹ̀ kọ́lẹ̀, àwọn kan tí wọn kan sì tí màmá ẹ jẹ́ n fi ìta fún wa: 08034738793, 08034738793, nọ́mbà tí ẹ ó máa pè wọ́n sí tí ẹ bá ti yọ̀ǹda bàbá wòlíì lẹ́yìn tó tò ní, ẹ láǹfààní láti máa bá wọn sọ̀rọ̀ sí iwájú sí i. Tọ́ bàbá, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ bàbá ti dúpẹ́ fún ohun tí Olúwa ń ṣe nípàdé àdúrà wo agbára rẹ̀ yìí. Ẹ ọ̀tẹ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí, ó tiẹ̀ tún ṣe bẹ́ẹ̀, ó tún lé kí n kà dáadáa. Bẹ́ẹ̀ ni ẹ ń bá débi ìpàdé àdúrà náà, iná níròyìn ohun tí Olúwa ń ṣe lójúkorojú. Bàbá, bá ti ṣe rèé, ẹ sọ kí ní kan wípé ní tọ̀sẹ̀ yìí pé a ní agbára dáadáa, pé ìpàdé àdúrà bá a bá ń bọ̀, pé a mú áǹkì fún lọ́wọ́ sínú ìpàdé àdúrà náà. Bàbá, ìbéèrè mi rèé, áǹkì funfun yìí, kí ni àdètú ti ń bẹ ẹnu rẹ̀, àti pé kí ló fà á tá a fi lo áǹkì gan?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ìrìn àjò ìtọ́ni iṣẹ́ ìránṣẹ́ wòlíì.
Kábíyèsí.
Ọlọ́run a máa fi ohun tí ò tọ́, a máa fi wé ohun tó tọ́, a máa fi ohun tí ò tọ́, a máa fi ṣiṣẹ́ agbára nínú ayé ènìyàn.
Kábíyèsí Olódùmarè.
Ẹ nípasẹ̀ èyí tó rí lọ́wọ́ mi, handkerchief ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Olúwa fi ṣe umbrella fún ògo wa, ó fi ṣe umbrella fún ìgbédìde wa, ó fi ṣe àánú fún ìgbédìde mi àti rẹ, nítorí pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Gbogbo gbogbo ní ṣíṣe fẹ́ni tó gba Ọlọ́run gbọ́.
Bẹ́ẹ̀ ni. Tọ́ ẹ ṣe bàbá, mo ti yan tí mo fẹ́ yọ. Ẹ bàbá, à ń káṣe fòye fún àǹfààní àwọn tí wọ́n ń wà tó sì ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bó láti ṣe ẹ ṣọ́ọ̀ṣì láti rà ní àbí bàbá ń bọ̀ láàmú lọ́wọ́?
Olóòtú.
Bàbá wòlíì.
Àpẹẹrẹ ìgbàgbọ́ ńlá ni, torí pé ògo tí ò labà wọ́n ló ń gbé kiri.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ògo tó tayọ ògo lọ ló ń gbé kiri. Eléyìí kan jẹ́ gẹ́gẹ́ bí àpèjúwe ẹ̀rí náà bá ṣe gbàdúrà yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá wòlíì.
Oníkálukú gbé tiẹ̀ sórí.
Bẹ́ẹ̀ ni, èmi náà fi tèmi náà sórí bàbá.
Oníkálukú fi tiẹ̀ sórí. Kí ni ìdí tá fi fi sórí ni pé ẹlẹ́dàá rẹ ó gbúdọ̀ dìde.
Àmín.
Ògo rẹ ó gbúdọ̀ tayọ.
Àmín.
Ọlá rẹ kò gbúdọ̀ dúró lójú kan.
Àmín.
La fi gbàdúrà tó náà, mo gbàgbọ́ nínú ìran wòlíì wípé àgbéwọ̀ náà dìde lórúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ ń bèrè pé ìpàdé àdúrà náà ibo ni ti máa ń wáyé? Ẹ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, lóńdó City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè ẹni tá a yàn, tá a pè é, tá a ti ṣe ológo ní bàbá wòlíì Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní bàbá wa agbára, tá a ti ṣe bẹ́ẹ̀, tá a kó kọ́kọ́rọ́ ìtúsílẹ̀ tá a kó lọ́wọ́ bàbá wòlíì. Ẹ má jẹ́ ń tẹ̀yìn, pàdé àdúrà náà, aago 9 sí aago 11:30 náà ni ìpàdé àdúrà náà máa ń ṣe bẹ́ẹ̀ tí máa ń gbéra sọ. A sì láǹfààní láti máa bá bàbá wòlíì sọ̀rọ̀. Bàbá parí ìpàdé àdúrà tán tó lóyìnbó ń pè ní counseling, ìyẹn one on one lórí ẹ̀bẹ̀ àdúrà ni tàbí òun fẹ́ ìtọ́ni lórí ayé rẹ, ẹ kàn sí bàbá wòlíì kó lè mọ̀ pé wòlíì ò tí ì tán. Nọ́mbà bàbá rẹ̀ lẹ́ẹ̀kan sí: 08034738793, 08034738793. Ọ̀rọ̀ bàbá, kó tó di pé a máa fi òní ṣe lọ.
Olóòtú.
Bàbá, ẹ rí i pé gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ máa inú Bíbélì lẹ́ máa mú wa wọ̀ láti fún wa ní ìtọ́ni ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ tàbátàbá tó wá sórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí lọ́sẹ̀. Bàbá, kí ni àmọ̀ràn tí ń bẹ wájú wa?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ìwé Àìsáyà ni màá ti mú àmọ̀ràn yẹn.
Tọ́.
Àìsáyà chapter 46, ẹ kàn jẹ́ ká wo ẹsẹ̀ ìkejì.
Ọ̀dà.
Isaiah 46 verse 2, kí ni Bíbélì sọ níbẹ̀? Ó ní wọ́n ń béèrè, wọ́n jùmọ̀ ń tẹríba, wọn kò lè gba ẹrù náà sílẹ̀, ṣùgbọ́n wọ́n ti ká lára wọn fúnra ara wọn lọ sí ìgbèkùn. Kí ló fa olóòtú?
Ẹ bàbá.
Èèyàn fúnra ara rẹ̀.
Ẹ o.
Kò sẹ́ni tó le, kò sẹ́ni tó fúnra ara rẹ̀ ló dẹ̀ fi ẹsẹ̀ ara rẹ̀ Ọ̀dọ̀ wọnú ìgbèkùn.
lọ sínú ìgbèkùn bàbá.
Irú ẹni yẹn, olóòtú, ó nílò ìgbédìde.
Bàbá. Kábíyèsí.
Màmá o, ìgbèkùn ló wà nígbà tó lọ bá aṣẹ́wó.
tó lọlé aláṣẹ́wó, tó fi aya lẹ̀, tó fi ọmọ lẹ̀, tó lóò fẹ́ bẹ́ẹ̀ nìkankan ṣe, olóòfẹ́ gbé ìgbé ayé gbẹ̀dẹ̀múkẹ́, ó wọlé aṣẹ́wó lọ, ó wọnú ihò lọ ni. Bíbélì pé àgbèrè ní ihò jíjìn.
Kábíyèsí.
Ihò tó wọ̀, tamadori wà ń bẹ̀, ejò sèbé wà ń bẹ̀, èkútélé wà ń bẹ̀, ìka ńlá wà ń bẹ̀, ìka dúdú wà ń bẹ̀. Ọwọ́ bẹ̀ lọ, ìgbèkùn ló wọ̀.
Kábíyèsí.
Màmá o, o nílò ìgbédìde, o nílò ká fà ọ́ kúrò nínú ihò tó wà. Ẹsẹ̀ yẹn sọ pé wọ́n ń béèrè, wọ́n jùmọ̀ tẹríba, wọn kò lè gbé ẹrù náà sílẹ̀, ṣùgbọ́n wọ́n ti kalára wọn lọ sí Fúnra wọn náà wọ̀ bẹ̀, àtẹ̀sẹ̀, àtọwọ́, àtorí, ó ti wà ní ìgbèkùn.
inú ìgbèkùn. Lẹ́ẹ̀kan náà, bàbá.
Olóòtú, màmá tó wò mí yẹn, inú ìgbèkùn ló wà. Bàbá tó wò mí yẹn, inú ìgbèkùn. Àlákàlà, gbogbo àlá egun lé ọ, ìgbèkùn ni o. Àlá oúnjẹ ojú oorun, ìgbèkùn ló wà. Àlá pé ó rẹrù, ó lè sọ, ó ń gòkè, ó ń gòkè, ó ń jálulẹ̀, inú ìgbèkùn ló wà. Ó nílò Jésù Kristi. Àsìkò tó yẹ kó gba Jésù ní ẹrù burúkú tó wà lórí yẹn, Ọlọ́run á sọ kalẹ̀.
Á Sọ̀kalẹ̀.
Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run á tú ọ sílẹ̀.
Àmín. Bàbá, ẹ gẹ́gẹ́ bí ohun tí ẹ fi yé wa ní pé ní láìsí Jésù nínú ayé èèyàn báyìí, Òfo lè nìyàn.
Òfo ni. Òfo lè nìyàn, olóòtú.
Bàbá wòlíì.
Òfo lè nìyàn.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ẹ̀yin aráalé tọ̀, ìwọ náà tí wọ́n tí bàbá wòlíì ti sọ yìí nígbèkùn náà ni a ṣe bẹ́ẹ̀ tí ẹ ṣì wà, gbé ìgbésẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó súnmọ́ Jésù ẹlẹ́dàá rẹ láti tú ọ sílẹ̀ nínú ìgbèkùn tí a wà yìí.
Olóòtú o.
Bàbá wòlíì.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ fi kún.
Ẹ já gbọ́.
Arábìnrin kan wá sínú ìpàdé ọwọ́ agbára rẹ̀.
Tọ̀.
Àlá lásán ló lá o.
Ẹ o.
Ó lálàá pé ẹranko ìgalà ó mu ọmú òun.
Ẹ kábíyèsí.
Ó mu ọmú kínní, ó mu ọmú kejì.
Láì ṣe mọ́ wọn bàbá.
Láì ṣe ọmọ. Bó ṣe wọnú ìgbèkùn. Cancer of the breast, ó mú gbogbo ẹ̀, ó fọ́ gbogbo ẹ̀. Inú ìgbèkùn nìyẹn sà. Ẹnìkan ṣoṣo tó lè tú ẹ sílẹ̀ òní Jésù. Àìsàn orí fífọ́ tó ń fọ́ yẹn, Jésù wà ń bẹ̀.
Jésù Kristi.
Tó bá lè kígbe, ẹ jẹ́ àjíjọ gbàdúrà, màá Ọlọ́run á lò mí láti tú ọ sílẹ̀, wàá lò mí láti fà ọ́ dìde. Ọkọ mẹ́ta, àlè 10, ó nílò ìtúsílẹ̀. Gbogbo ìrìn àjò tó ti wọ́n yẹn, tú ọ̀nà rẹ ṣe, Ọlọ́run á gbà ọ́ lórúkọ Jésù. Ayé rẹ̀ ò ní rí bákan náà.
Àmín. Lẹ́ẹ̀kan sí, 08034738793, nọ́mbà yìí náà ní ẹ̀sìn bẹ́ẹ̀ la fi máa bá bàbá wọlé sọ lórí ẹ̀rọ WhatsApp wọn. Ẹ bẹ́ẹ̀ bá ti pè wọ́n, àwọn náà ni wọ́n gbé fúnra wọn. 08034738793. Ẹ má jẹ́ ń tàn yín, ìpàdé àdúrà tí ẹ wá wò ó, ohun tó lè wá ń ṣe ojúkòròjú báyìí, agbára ìtúsílẹ̀ ṣe gbẹ́ ó wà nínú ìpàdé àdúrà náà ní gbogbo ọjọ́ Wednesday tí a pè ní ọjọ́ àánú. Bàbá, ẹ jẹ́ kí ẹ máa kò ní ìṣẹ̀lẹ̀ ká máa dágbére kó tíjọ́ mẹ́jọ. Ẹ máa fàdúrà ká sì tún lè kẹsì máa kí wa.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ìyanu, gbogbo àwọn tó ń gbọ́ mi lónìí, mo fi yín lé Ọlọ́run. Olúwa kó gbàdúrà fún yín.
Àmín.
Tábàrí ìgbèkùn tó ti wà láì mọ̀, ẹ̀mí mímọ́ fà wọ́n jáde.
Àmín.
Tábàrí okùn ayé, tábàrí ìdè ayé, tábàrí ìdè òkùnkùn lọ́rùn wọn, lẹ́sẹ̀ wọn, ní gbogbo àyíká wọn, Olúwa jàdá.
Àmín.
Àánú Ọlọ́run kó gbé ọ dìde.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ìpàdé wa wọ̀ bí ọjọ́ rọ̀, àwọn pàdé ń jọ mẹ́jọ. Gẹ́gẹ́ bí atọ́kùn tí màá sì máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Ológun bẹ́ẹ̀ Michael ló kọ́ tọ̀dọ̀ tèmi tí gbogbo yín pè ní Mike Wonder, ló kọ bàbá wòlé bàbá mi, ló kọ olùkà Bíbélì èèyàn ìyá àyànfẹ́, ló kọ atọ́kùn ètò yìí láfíńdàgbéra fún wa wípé ní ó tún dijọ́ mẹ́jọ. Ẹ kò sí mi ò ní ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.